Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí gbogbo wa. Eléyìí ni láti sáré sọ fúnra wa lórí bí àwọn dunces, diaspora dunces, bí Malam Yusuf kọ́lọ́run bá wa ṣe dáadáa fún ọmọ ṣe máa ń pè wọ́n. Ṣẹ̀tẹ̀bárùn bẹ́ẹ̀ lè máa fi ọpọlọ àwọn èèyàn ṣeré. Ẹ̀yin habayiba, ẹ̀yin ọmọ Markaz tẹ́ mọ̀ wọn ara yín yẹn, àwọn Markaz gidi wà o, tí wọ́n mọ̀ wọn ara wọn, tí wọ́n kì í support ìbàjẹ́ òdo àti ìrégbè. Àmẹ́yìn dẹ̀dẹ̀ wúrẹ́ yìí, ó dìgbà tẹ́ ẹ bá tó fi ẹ̀sìn Ọlọ́run lọ́rùn balẹ̀ kẹ́mi yín ó tó balẹ̀, torí òdo àti ìbalẹ̀ Ọlọ́run jẹ́lẹ̀ kan bá káàkiri. Ìwọ tọ́lẹ́hà yẹn, ó pè fún mùnákọ́ṣà, àwọn èèyàn dẹ́ ẹ lóhùn lẹ́nu alátìgbà yẹn, ò ní sinmi kẹ̀kẹ́ lẹ́nu jẹta sí jẹrin sìn. Fídíò tó ṣe ó ń lọ bí mẹ́ta mẹ́rin. Kí ló dé? Kí ló ń ṣe é? Atari àjànàkú ni kì í ṣẹrù ọmọdé. Atayín láyà sẹ́tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀. Ó wá di àárọ̀ yìí, ó bẹ́ńtẹ́ fẹ́ jọ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ ti jọ ní ìtìfáàkì bí tẹ́ ti fẹ́ ṣe kinní, wọ́n ti sọ bí tó ń bọ̀ fún ẹ. Ẹ kí ló lé ń bẹ̀? Ṣèbí wàá mú moderator tiẹ̀ dání, àwa náà mú dání ni. A dẹ̀ ti kọ àwọn muqtarahat oríṣiríṣi, àwọn dọ̀wábìt pé òkè oníkálukú wàá mẹ́rin wá níbi tó bá fẹ́ sọ o, ẹ pọ́nra yín lé o, ẹ má lo àwọn ọ̀rọ̀ báyìí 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 o. Sàtún wa kọ́ síbẹ̀, apọ́n ẹ lé ń bẹ̀, lọ wo fídíò yẹn. Kódà mo sọ nípa bóyá network ẹ ní o, yóò padà join wa. Èyí wá bọ́ sọ̀nà ẹ̀wọ̀n tí wọ́n kọ, àbí ẹ̀ ń tẹ́ fẹ́ bá ṣe debate, ẹ wo orúkọ tẹ́ pé ẹ̀dẹ̀ pé bẹ́ẹ̀ ní neutral kìíní. Ẹ̀yin alábòsí burúkú, ẹ̀yin náà wọ́n sọ pé ké tí wọ́n wá neutral platform lẹ́yìn ọ̀dọ̀ ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀ táwọn èèyàn mọ̀ yín pé ọ̀tá ẹ̀sìn Ọlọ́run lẹ́jẹ́, kì í ṣọ̀tá súnà nìkan, ọ̀tá Islam. Ẹ̀yin aláburú gbogbo yìí, a tún wá challenge yín padà. Ẹ wá lọ wá neutral platform tó bá wù yín yẹn, ẹ lọ wá wá, á wà á wò dáadáa. Ṣèbí social media yìí lájọ wà, á wo neutral platform yín yẹn dáadáa. Sọ yín fẹ́ dominate àbí? Wanunkiru inshina ala nasi qawlahum qa'idatun fir'auniyya. Kẹ́kẹ́ kọ́kọ́ ẹ lọ hádànù, ẹ nítumọ̀ kankan, orí yín dẹ̀gbẹ́. You go explain tire. Gbogbo òdo òṣìdá àfáyín fọ́n káàkiri. Ìwọ kan wá ló fẹ́ jáde, ó fẹ́ ṣe debate lórí ẹ̀. Mọ́fàlú tí mọ̀ yìí pé àdánwò ni ó jẹ́ fóun àtẹ̀sìn tóun bá jáde irú ẹ̀, ó fi tètè ya sáwọn láàárọ̀ ọjọ́ debate. Ìwọ wàá fẹ́ wá direct, ó wá ń lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ̀ kí wọ́n bá lè wá bẹ́ẹ̀ bí gẹ́rẹ́ kí wọ́n bá ṣe kinní kan, gbogbo ṣùrùtù tó ń gbé wa náà ń gbà. Ó wá di èní tẹ́ fẹ́ ṣe kinní so, àbí àná kọ́ ló bóyá àná dẹ̀ náà ni wàá ṣe wọn ò bẹ́ni yẹn sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó wá ní platform báyìí lẹ ti fẹ́ lọ ṣe. Who does that? Ẹ wá dé platform yẹn, ibi tẹ́ ti pẹ̀lú ayé neutral, ẹ wá ń pe, ẹ ń fi èpè bá mùsùlùmí lò. Ẹ nítumọ̀ kankan yín tẹ́ ẹ mọ̀ náà nìyẹn. Mo tún ta ẹ láyà, ó lè má jẹ́ tọ́lẹ̀ àmọ́ ó lè jẹ́wọ́ míì. Lọ wá platform tó bá wù ẹ yẹn sẹ́. Àṣùbà àdì mẹ́rin ìtazàrà jàmọ́dà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ pa ẹni tó bá fẹ́ kọjá wájú run ẹ̀rọ àwùṣe khan. Gbogbo òdo òfò táwọn fáyín fi ń balẹ̀ Ọlọ́run jẹ́ iṣẹ́ àti Felix Nola. Tó o bá tó bẹ́ẹ̀, tó o tó gbangba sùn lọ yẹ ta èmi láyà fún debate yẹn, jájọ jáde ládùúgbò ló fẹ́ sọ bísímìlà. Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ ní ojú ti rárá ni. Ẹ wá ń fọpọlọ àwọn èèyàn ṣeré, ẹrù bẹ́ẹ̀ smart àbí? Ẹ wá sáré lọ ẹ end live yẹn, ẹ wá lọ fi ẹ ṣẹ̀ wá fi topic míì sí ṣáwa yẹpẹrẹ tọ́lẹ́hà. Ẹ̀yin wá lo gbólóhùn olórí burúkú ọmọ fẹ́ni tó fẹ́ wá ná mímọ́ lẹ́yìn aláburú gbogbo yìí. Ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe ló ti wà nílẹ̀ yìí. Tó máa bí àfa yìí rè kó tún sọ̀rọ̀ bí ṣe Ramadan tó ń bọ̀ yìí, bí ò bá ní ṣe ẹ̀sìn Ọlọ́run ti lé ẹ̀sìn yẹn mọ́ lára látòkè sẹ́mọ̀, bí ó dẹ̀ ṣe máa bá lọ nìyẹn. Àdàbí tó agbórí òdodo ló bá wà lẹ́ bá sọ̀pọ̀ tiẹ̀ ní gbogbo ẹ̀yìn yẹn náà látúbọ̀ tán rí. Ẹ wà ní ìtumọ̀ kọ́kọ́, ẹ mọ̀ wá ṣẹ́ ìpè, ẹ mọ̀ wá béèrè ta ni bàbá, ta ni bàbá àtẹ̀yìn náà, ta ni bàbá yín? Ẹ mọ̀nàkọ́ṣà mọ̀nàkọ́ṣà, ó ti ṣe fídíò, ẹ̀mí ẹ̀ ti fẹ́ gbọ̀n. Àwọn yóò tún máa comment rẹ̀ pé ìwọ ọmọ ìkíni wàhálà ẹ̀ náà, ìwọ ló pèpè, kí ni wàhálà tó tún bá kiri? Ẹ kíní kan kan mọ́jọ́ wọ́n mọ́jọ́ tán òní òtẹ́ lọ́rùn kan ṣe kíní kan ẹ ní wọn wòwe ẹni wọn ṣe kíní kan. Ìgbà tó padà ṣe bí yóò bá níwọ̀n náà dá lẹ́yìn bí tẹ́ ti ń sọ̀rọ̀ àbó òwú anything lẹ́yìn aláburú gbogbo yìí. Aṣọ ìjọ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Tó bá gbà pa àfọ àní dẹ̀dẹ̀ rẹ̀ lóòótọ́ bọ́ta wá. Èyí tẹ̀ ń bá kiri yẹn, ẹ kàn ń sápamọ́ ni. Ẹ̀yin èèyàn mọ̀dẹ̀ tí máa ń sọ pé nítorí máa ń like ni pé kẹjọ máa ṣe fídíò kẹ́hìn káwọn náà wọ́n máa ń fi yẹn buy time. Ẹ jáde síta wá, kí ló náà láti máa wá sí bíbáyìí? Ṣe gbogbo èèyàn wò wá, wọ́n mọ̀ tẹ́lẹ̀ tó bá ṣàbùsí náà, àwọn wá sórí platform yìí náà. Kíní kan Sufism ti èyí kan tó lóun wà London báyìí, ṣe èmi wà ń bẹ̀ 2020 àbí 2021 ni ká ṣe debate ń bẹ̀. Àfa Ibn Hajar al-Asqalani, wọ́n tún lọ na Adéwọ̀lú mọ́lẹ̀ ń bẹ̀ náà lórí hadith. Sẹ́yìn nìkan ni kẹ́yìn náà wá jáde wá platform àwọn onísùnà, ẹ̀wà máa dọ́gbọ́n òṣì. Ìwọ kọ́ síbẹ̀ pé they are dangerous. Dangerous for what? What are they dangerous for? Pé kò jáde kó mẹ́rin ẹ̀ wá. Ókè, ibi tó àti wá lọ ṣe yẹn, tẹ́ ń pe ẹnìkan ní tẹ́ ń pe lórúkọ tẹ́ ń pe yìí lẹ́yìn tẹ́ ń ní tìjú ẹ̀yìn onídọ̀tí jákujáku yìí. Kò sáàfà kan tó yẹpẹrẹ dédọ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín yẹn, òpònú amukun mẹ́kọ̀ọ́ ló do òṣì tí ó mọ̀ wọn rẹ̀ yẹn. Aṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni.
Aṣẹ̀jọ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Ṣọ́ṣọ́ fídíò yẹn àgbámọ́ jáde fún debate ni. Àáfàá yín, àáfàá gbogbo ayé ni, jáde wá defend ẹ̀. Òun kò gbọ́dọ̀ tẹ́rí sírú ẹ̀ kó mọ̀ sáwọlé padà lẹ́yìn aláìní tí ju gbogbo oníranù yìí. Ìwọ tọ́lá yẹn, o ti play game ẹ̀, àwọn èèyàn dẹ̀ ti rí ẹ pé o ò nítumọ̀. So tífùlù tó ń pè ẹ gan bí ìgbà tá a tún ṣe ìsára sọ́dọ̀ àwọn àtúfàlù ni tùfẹ́ ìlú ni wọ̀nyí, even jẹ̀ní nìkan pàápàá òkòròdò nítumọ̀ kankan, wọ́n ń jánu òṣì ẹ̀níjọ wo tíra ṣùgbọ́n kàn máa dálẹ̀ lórí. Kò tí ìwọ jámíà, kò tí ì ṣe kan o rò bóyá ọ̀rọ̀ kí o sánáwì náà ń bẹ sọ́n bíbáyìí, àbọ̀rọ̀ la òun sọ lárúbáwá dànù lásán, lárúbáwá tí ò sí àgbọ́yé ń bẹ̀ tẹ́ fi ń da ìsìn Ọlọ́run bá àlíkẹ́ ọlá láàmú. Ọlọ́run bí gbogbo yín léèrè. Àwọn ẹ̀fẹ́ ṣe dìbẹ́ tẹ́ wá ń ṣàbòsí, ẹ wá lọ kóra yín jọ. Àwọn diaspora wọ́n tì ẹ́, wọ́n sọ tó mọ wí fún ẹ, ewu ò ṣe jáde tó bá tó bẹ́ẹ̀. Àwọn kì í tó rò bóyá àwọn èèyàn ní dá ẹ lóhùn, ó wọ́ ọ̀tẹ̀ tá a lè dá lóhùn, àmọ́ torí ẹ̀sìn Ọlọ́run, káwọn èèyàn lè bá mọ̀ pé ẹlẹ́sìn ni yín ẹ̀ nítumọ̀. Àtìgbà yẹn náà kan ló ń ṣe fídíò wá dúró, fídíò tí wọ́n ti ṣe, wo fídíò tí Sheikh Yalma yẹn ṣe. Ẹ̀ kìíní kan wọ́n máa ń ṣe sádùtì yẹn fún wọn ni, wọ́n máa ń ṣe kìíní kan, ẹ̀rù ń bà ẹ́, ò tó bẹ́ẹ̀. Ṣọ́ra àwọn tó dẹ̀ lọ sáré support yẹn, wọ́n fẹ́ fi kọ́fà ìsìn mùdírù yín ni. Ìwọ gan kọ́kọ́ bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Ó dàrú ọjọ́ debate ní mọ́fà lùtì náà sọ pé àwọn ọ̀gá àwọn ní kí wọ́n máa ṣe debate tó ra mọ́ bú mùdírù mùdírù gẹ́gẹ́ bí kíni pònú tí ń bẹ̀ sí Ọlọ́run jẹ́ yẹn. Àdàbí tó wà lórí òdodo ló kù lọ́lọ́run ọba àlíkẹ́ ló fi gbogbo yín lẹ́mìí balẹ̀. Enough is enough. Ẹ mọ̀ ju gbogbo jákujàku yẹn lọ. Ilẹ̀ ti mọ́ bá yín, ẹ̀yin aláìní ti ju gbogbo yìí. Ẹ̀ tó fẹ́ wá bá yín ṣe debate, ok, kó máa bọ̀ lórí platform yín. Ẹ̀gbọ́n táwa kọ́, ẹ̀wọ̀n tẹ́yìn kọ́ náà, kó máa bọ̀ lórí platform yín níbi tí ẹ ti pè ní olórí burúkú. Ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ẹ dẹ̀ bẹ̀rù bínú Ọlọ́run. Ẹ fẹ́ bá dẹ̀dẹ̀ wúrẹ́ wọ sáré, ẹ fẹ́ bá wọnú bínú Ọlọ́run tó ti torí ara ẹ̀ bọ̀ yìí pẹ̀lú dòfò tí ń gbé kiri. Tó o bá mọ̀ pé o tó bẹ́ẹ̀, ẹ lọ choose neutral platform yẹn, gbogbo owó jọ rí àjọ mọ́. Tó bá ṣọ̀ fún yín, ẹ mú jọ tájọ ṣe debate. Salamu alaykum.